Ọ̀jájá, Kábíyèsí Ọ̀jájá, Kábíyèsí Ọ̀jájá ò ṣàfẹ́yàwó tuntun sí. So what's the noise about? What's the noise about? What's the noise about? Anyways, ẹ kalẹ́, ẹ káàsán. Compliments of the season. Yes, we are all getting ready for Christmas. Akúkú bá wa láyé, á bá wa láyé. A ní fojú sunkún ara wa. Ṣé gbogbo wa ń gbọ́ra wa dáadáa? Ṣé ń gbọ́ Àjọkẹ́ dáadáa? Okay. Ẹ bá mi share. Ẹ jọ̀ọ́, air condition Àjọkẹ́. Ẹ bá mi share. And as you come into the program, please, you know this is no violent page, no fighting page, no curses page. So please, let's adhere to the rules of this page. So ní alẹ́ yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa kábíyèsí wọ Ọ̀jájá. Èké tá a mú wá lálẹ́ yìí. Èké méjì ni mo fẹ́ ṣe o. Èké alákọ̀ọ́kọ́, òun ni ti kábíyèsí wọ Ọ̀jájá àti àwọn olórí alálùbáríkà tí Ọlọ́run kó fún wọn, tí wọ́n wà lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́. Bọ́tẹ́ ẹ̀ bá bá mi share, kò dáa o. Help condition mi, bá mi share. So lénìí, ẹ bá ti wo orí page mi gan, mo ti post kankan lénìí tó yẹ pé àwọn èèyàn gan. Faraday, I can see you, my sweetheart. How are you? Sis or brother, whoever is under that Faraday, and every other person, you're all welcome to this platform. So lórí ọ̀rọ̀ kábíyèsí wa Ọ̀jájá, for a very long time now, if I don't have anything to talk about him, I don't come out to talk about him. He's been doing well with culture. Wọ́n ti ń promote culture wa. Wọ́n ṣe Mọ́remí Day, Mọ́remí contest day. Wọ́n ṣe 7 years on the throne. So it's been good news and good news and good news for him. And one of the wives too, àwọn náà ṣe kíní program kan lẹ́kọ̀ọ́ náà tí wọ́n launch ìwé wọn kan. That's Olórí Ronke. So it's been good news and good news for him and good news for the past queen too. So we bless God. Yeah, how are you? So today, thank you, Faradeng. Today, I saw a post on Instagram where somebody was saying pé the king made a statement ní ọjọ́ Moremi Day, when he was appreciating one of the wives, that's Olori Toby Phillips. You know Olori Toby Phillips now, that fine girl. I call her fine girl because she's a fine girl. That lady is pretty. So, ex-queen ni Olori Toby Phillips. She's a fashionista. She is just bomb. Just like every one of them. All of them brilliant, good, perfect wives. So the statement that was made on that day was the first thing that people talked about. But they did not talk about that statement alone. Wọ́n wá tún wá gbé lọ síbi pé kábíyèsí ní favourite láàrin àwọn olórí. Mo wá gbé sórí page mi léni, mo ní, "Is Olórí Toby Phillips the favourite of the king?" Kò sí bí èèyàn ṣe lè bó àwọn ọmọ tá a bí láàrin ara wa gan. A ní èyí tá a máa nífẹ̀ẹ́ sí jù láàrin wọn that you would not even know, but we try as much as possible not to show it among them. Even àwọn mùsùlùmí gan tó ń fẹ́yàwó méjì mẹ́ta, wọ́n á lè tọ́ nífẹ̀ẹ́ jù. But kábíyèsí yìí ò tiẹ̀ wá rí bẹ́ẹ̀ nítorí ipò ọba ni, ipò ọba ni, wọ́n mọ̀ bó ṣe ń ṣe. But that statement is the one that I'm concerned about because we are taking it too far. I don't think he meant it that way. Everybody ló ní opinion nípa nǹkan tí wọ́n bá sọ. Then àwọn èèyàn ti ń accuse olórí Tóbi yẹn pé, ah, tí ẹ ti pọ̀ jù, ó ti ṣabẹ́bẹ́lúbẹ́ jù, ó ti ṣe, ó ti mọ̀. Ẹ má gbàgbé o, bó ṣe accuse olórí Ashley náà ni. By the way, congratulations to olórí Ashley, ọmọ wọn pé 10 years níjẹta. So she's been in the United Kingdom with her daughter, so we wish her all the best in life. So bó ṣe sọ náà nìyẹn pé olórí Naomi, sorry, Sorry ma, Olórí Naomi, àwọn tí lọ́n tiwọn pé Olórí Ashley, pé wọ́n máa ń ṣe jura wọn lọ. In fact, pé wọ́n máa ń idolize ọkọ wọn. Ah, gbogbo obìnrin ló gbọ́dọ̀ idolize ọkọ ẹ̀. Even ọkọ tí ò kì í ṣọba gan, ó jẹ́ ká idolize wọn. Ó kàn jẹ́ pé ó máa ní ìwọ̀ntún ìwọ̀nsì. So wọ́n ní wọ́n máa idolize ọkọ wọn wípé in fact she is bringing herself down as if pé ó ti rora ẹ̀ pin, that she thinks she can never be there again. Olórí Temilolúwa Káyọ̀dé, you want to be in my video? That she thinks she cannot be anywhere, pé bí ó ti rò pé kábíyèsí ò tiẹ̀ lè fẹ́ òun, ó ti rora ẹ̀ pin, pé but at the end of the day, tó tún wá fẹ́, ojoojúmọ́ akọ síbẹ̀, aládé orí mi, oníkìdí kan mi. Ẹ má gbàgbé pé Olórí Ashley Fọláṣadé gan, ọmọọba làwọn náà láti ilé. So ó kàn jẹ́ pé ṣe mọ̀ ń gbà mí, when you are in love, ẹ má bínú, mo ní kò díẹ̀. When you are in love, sometimes you don't know when you share your love towards the other party. Not because he's a king. I'm sure even if that Oni is not a king, if that Adeyeye is not a king, bóyá bó ṣe máa idolize ẹ̀ náà nìyẹn. And àdẹ̀mọ̀ bóyá tí kábíyèsí náà bá wà nínú ilé, bóyá àwọn náà máa ń reciprocate ẹ̀. So we can't tell. But àwọn èèyàn, ah, wọ́n ti wọ́ Olórí Ashley jù pé kí ló dé, ó ti lè gbọ́n jù, ó ti lè ṣe kò rọ́kùnrin rí, kò rí kábíyèsí rí ni. Ẹ má gbàgbé, like I said, ọmọọba ní kábíyèsí. Now let's go back to what I was talking about lórí ọ̀rọ̀ tí Àwọn fans wa máa gbà wá, wọ́n máa gbà wá, àwọn gbọ́dọ̀ gbà wá.
Àwọn tó gbà mí.
Lórí ti statement tí mo ní wọ́n náà make yẹn lórí ti Mọ́remí, Kábíyèsí was trying to appreciate all his wives. Do not forget, I said something when he was bringing in wives and people were condemning that act. I said something in one of my shows. I said every one of these wives will have a role to play. Don't forget, Ile-Ife is the roots of all Yorubas. Ìlú wa, ibi tí gbogbo àwa ọmọ Yorùbá tí a believe pé a ti wá nìyẹn. And ọba tá à ń sọ yìí, òun ni olórí ọba gbogbo Yorùbá. So olórí ọba gbogbo Yorùbá tí ó decide láti fẹ́ àwọn ìyàwó tó pọ̀, àti mọ background wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n ní problem pẹ̀lú àwọn wọn, me and my wife, me and my wife before kí wọ́n tó decide pé káwọn ṣe nǹkan tí àwọn aráàlú fẹ́. Now, a king that has decided to marry as many as up to 12 tọ́lọ́run bá fún wọn ṣe. Now he has six. I said it in one of my programs that definitely he's not going to marry them just because people are pushing him to do that, or the culture is telling him to do that, and not having a purpose for marrying them. I was joking that day. I said one is a Olori Mariam is a contractor, àbí bí accountant, bí ó kà wọn kì í ṣe accountant, contractor ṣáà ni wọ́n, oil magnate ni wọ́n, wípé ah, àwọn máa lọ bá gba oil l'Abuja. Olori Ashley, she's an accountant. She'll be able to handle her accounts and all that. And then we have fashionista that will be dressing our Kabiyesi up. And apart from that, dressing the whole our Yoruba women up and all that. So I just made that joke, and that's the truth about irú nǹkan tá à ń sọ yìí. So in this Moremi festival tó ń ṣe, this Moremi is festival tó máa ń ṣe ní ìlú wa ní Ifẹ̀. You know I'm not from Ife, I'm ọmọ Èkó. So don't blame me if I just get anything wrong. But it doesn't matter, we have to be up with our history. Now, this Moremi thing that they're doing, the host of this Moremi pageant is one of the wives, and that is Olori Ronke Ademiluyi Ogunwusi. Àwọn ló ní Adire Hubs. So Olori Ronke, she's a lawyer, background tiwọn lawyer ni. Like I said, bàbá mú àwọn ìyàwó wọn, wọ́n ṣà wọ́n ní ọlọ́pọlọ pípé pípé pípé. Èyí tó ń ṣe business, ó tún kàwé. So going forward, ní program tí bàbá ń ṣe ẹ tí wọ́n ṣe yìí, The host herself was not the only wife available with the husband, the king, but she had her co-wives, two of them too, supported her in the quest to bring the culture up. Wípé look, a ní fi yín sílẹ̀ ẹ̀yin nìkan, gbogbo àjọ máa fi ọwọ́ wọwọ́ kó lè mọ́ ni. So Olórí Adérónkẹ́ was accompanied to this event with two other wives, and that's Olórí Tóbi Ògúnwùsì àti Olórí Tọ́pẹ́ Ògúnwùsì. So àwọn olórí méjèèjì yìí wà ń bẹ̀ tí wọ́n support ọba. And if you look at the way things have been, apart from the first day tí Olórí Mariam tó wọ ààfin, lẹ máa rí Olórí Mariam nìkan pẹ̀lú bàbá, àtijọ́ kan tó tún jọ lọ sí party kan. Apart from that time, since that time, Kábíyèsí has never taken only one of them. Kókó yòókù òun náà ti fi ọba, àwọn èèyàn ní bàbá mi, ẹ máa fi ṣọlá, ẹ máa kó wọn jáde bí kábíyèsí, kí Ọlọ́run kó bá fi òun kẹ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́, bí wọ́n ṣe ń ṣe ló yẹ kẹ́yìn náà máa ṣe. So he has been going about with all of them. Like I heard, I have not confirmed from Ife, that there is no wife that is more than one wife, another one, pé gbogbo wọn pátápátá ni wọ́n fún wọn ní respect tí wọ́n accord, first, second, third, fourth, five, six, fifth, sixth, pé kò sí pé èèyàn kan ju èèyàn kan lọ láàfin, pé sàwáwù ní gbogbo wa láàfin. You know superior pass me, we be all in one month ní gbogbo wa fi jọ wọlé, oṣù kan ní gbogbo wa gbà wọlé. Ṣùgbọ́n máa ń sọ ní Yorùbá o, ò mi bá gbọ́ ọjọ́ kan lọ́wọ́ ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ni mo yìí jẹ́. So àyìnlẹ́gbọ̀n àyìnlágbà nínú palace, ṣó ti yé yín? Bọ́ gbogbo ẹ̀gbọ́n àti àgbà wa náà ju one month ẹ̀gbọ́n àtàgbà lọ. So going forward ṣá, ẹ̀hẹ́, ó wá ní nǹkan kan o, ó nìkan nínú àwọn ìyàwó tá à ń wá o, a ò rí Dókítà Elizabeth, a ò rí. Èmi ò mọbi tó wà o, èmi náà ti ń ṣe investigation ní o, ń rí o, mọbi tí Dr. Elizabeth, ibi tí àwọn fi ara pamọ́ sí kò tiẹ̀ yé wa. Láti ọjọ́ tí wọ́n ti lọ ṣe ìyàwó fún wọn, tarí wọn tó jó, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó pupa, tó ṣe àtijọ́ yẹn láti rí wọn gbẹ̀yìn o, àfojúkọ̀ wọn, àríṣẹ́ táwọn ń ṣe. But all others ni wọ́n ń perform. First one táwọn kọ́ rí olórí Mariam tó lọ ṣe, wọ́n lọ ṣe shopping ní inú kíní mall ọkọ wọn nífẹ̀ẹ́. Tantoluwa Panok said she's in Scotland working, but we are still expecting her to show up one of these days, just to let us be rest assured that she's still in our life. She's still in our. We just want to be rest assured she's still our queen, because all others ni wọ́n ti wá sínú ààfin. Going forward, now, this particular thing tí wàá fẹ́ play ẹ, bí mo ṣe sọ, olórí first olórí ìyẹn Olórí Mariam, àwọn ti lọ níjọ́ yẹn, wọ́n lọ ṣe shopping, wọ́n rẹ̀ ẹja ńlá, wọ́n rẹ̀ ẹja yẹn tó yìí, wọ́n ṣò wá bí shopping complex ọkọ̀ wọn ṣe tó, wọ́n ṣò wá. So àárín yẹn, that's the duty tí mo rí àwọn tó ti perform náà nìyẹn. Then wọ́n ti lọ sáwọn party kan náà, mo ti rí àwọn náà tó perform duty. Then Olórí Ashley, ah, ẹ trust Olórí Ashley, ah, gbogbo everywhere làwọn wà. Àwọn náà wọ́n ń ṣiṣẹ́ wọn kiri, wọ́n ń ṣiṣẹ́ wọn kiri, gbogbo ẹ̀ làwọn. So, àwọn tí mo rí of recent yìí ṣá tí wọ́n lọ perform iṣẹ́ duty, àwọn tí ó jẹ́ pé nǹkan tá à ń fẹ́ nílùú, gbogbo ẹ̀ náà là ń fẹ́ o, ètò lọ ṣe shopping, ètò ṣe gbogbo ẹ̀ náà là ń fẹ́. So èyí a ṣáà rí pé wọ́n ń support ara wọn when it comes to any program tí kan nínú wọn bá ń ṣe. So nírú eléyìí ń sìn, Kábíyèsí now talked about his wives, that's his oloris. I want us to listen to this and how people twisted it, why they twisted it. Kábíyèsí, I'm coming, ma. I'm coming, sir.
The oppressed in the society, because mi ò lè dáṣẹ́ ìṣe o.
Ah, kábíyèsí, ẹ̀ lè dáṣe.
Vision bigger than me.
We are still celebrating the goddess of liberty, the Queen
Ẹni sùúrù, ẹ má ti ẹ.
So this is Kabiyesi about to give his speech.
Someone that I have so much respect for in terms of creativity. Now she's my queen too. One of the queens that God
Kabiyesi is presently talking about Queen Ronke to organize program tá à ń sọ yìí. That's the Moremi pageant program, beauty contest. She organized it. So Kabiyesi is trying to tell us about her, telling us that appreciates how he appreciates her. Now listen.
Blessed me with. I thank God Almighty for them complementing one another. No competition.
Kabiyesi said, and I quote, "She used to be my friend." That's Ronke, Queen Ronke Ademiluyi Ogunwusi, that they've been friends for years. But now she's my queen. She's one of my queens. Queen. Anyway, she's one of them now. She's a queen now. Anyway, so that she is the one organizing this program. Òun ló ń ṣe program yìí. But ó ní àwọn ìyàwó ẹ̀ tó kù àti àwọn ìyálé ẹ̀ tó wá dúró tì í. He said, "I thank God I don't have competitors in my wives. That I have queen supplementing each other. That they are not there to compete, to do competition in the palace. It's not a thing of èmi fẹ́ ṣe program yìí kí gbogbo ayé rí mi, tọ̀hún fẹ́ ṣe program yìí kí gbogbo ayé rí mi." Wípé tí kan bá gbé jáde pé, "Look, nǹkan báyìí mo fẹ́ ṣe," ẹnì kejì á gbé agbárùkù tí wọ́n á dúró tì í. Mo rí kan náà tí Queen Tọ́pẹ́ tí wọ́n ṣe, tí wọ́n fáwọn èèyàn lóúnjẹ ní ẹ̀ ókè, ó dàbí pé wọ́n lọ ṣe taps sílùú, sínú ìlú wọn nílùú Ifẹ̀. Báwọn tiẹ̀ ṣe dìyàwó báyìí, wọ́n lọ ṣe tap ní tap làwọn ṣe, wọ́n ṣe bọ́ọ̀ sílùú. So àwọn èèyàn, you will see the other queen being there to support her and all that. Wípé àwọn ò ní àwọn tó ń ṣe competition, tó ń ṣe is competition that will bring up Ilé-Ifẹ̀, that will bring good things to Ile-Ife, that will promote our culture in Ile-Ife. Don't forget, I'm not from Ile-Ife. That will promote our culture in Yoruba land. That will bring all the good things to Ile-Ife and to us all Yorubas. So, ó ń ṣe àlàyé ń bí, ẹ máa gbọ́ lọ.
But they are complementing one another. I have another beautiful queen in the house, very talented, very creative, Olórí Olúwatóbilọ́ba. Stand up for recognition. Gbogbo aṣọ tó wọ̀ yẹn ló máa ń ṣe fúnra ẹ̀ o. Tó bá bẹ̀rẹ̀ sí gbẹ báyìí, aṣọ, bàtà, gèlè, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Tí máa ń dún báyìí, tí máa ń kó máa bẹ̀rẹ̀ sí yà mí báyìí, ó máa yà mí, ó máa get me right. Olórí Tóbilọ́ba actually designed what the outgoing queen is wearing now. She designed it by herself and five others that are going to be displayed tonight. So please help me pàtẹ́wọ́ fún mi. A lot of people don't understand why.
Kabiyesi, wait, let me explain that. He was happy to introduce one of the wives, that is Olori Tobi, to showcase her in this pageant day, that she's one of the people that came, the wives that came to support Olori Ronke. And then she talked about what she does. That's what Olori Tobi, iṣẹ́ tó máa ń ṣe. Wọ́n ní ẹni tó máa ń gbé aṣọ tí ó bá gbẹ sí ẹ lára báyìí, ṣe ló máa dàbí èrè àwọn ọmọ òyìnbó pé wọ́n mọ nǹkan tó ń rán ní aṣọ. Tẹ́ bá dẹ̀ rí àwọn náà, ṣe ló dàbí, ah, wọ́n fine, ṣe ló dàbí ọmọ omi. Àgàgà tó bá gbé àwọn aṣọ yẹn sí ara wọn tán, ẹ rò pé, ah ah, kí ló dé? So bàbá mi, wọ́n mú ojú lọ sọ́jà, wọ́n ṣà wọ́n. So bọ́dẹ̀ ṣe ṣà wọ́n, wọ́n ṣàlàyé aláyé nǹkan tó fi ṣà wọ́n. Ẹ máa gbọ́ tí ó wá fẹ́ fi di pé ẹ kí ni bàbá sọ yìí, a ti sọ bẹ́ẹ̀ náà, nǹkan tó ṣe fẹ́ wọn nìyẹn. So we will judge by ourselves if he meant what you people are saying out there.
Ah, ah. Why Olori, Olori, Olori? But for me, I have a mission with all of them. Mission of creativity, mission to add value to this throne and continue to enhance and bless.
The downtrodden, the oppressed in the society. Because mi ò lè dáṣẹ́ ìṣe o. It's an institution bigger than me.
We are still celebrating the God.
Did you hear that? Like I said, pé ìgbà tí mo kọ́kọ́ sọ kinní yẹn tí mo ṣe ń jọ yẹn, tí mo ní Kábíyèsí said, I said Kábíyèsí is marrying all these wives not because he just want to fi wọ́n tó lé. It's because of what the culture says that he has to do. That's the tradition of Ife. And apart from that, he now thought, look, if I'm bringing in wives, let them have something tangible to offer the society. Mi ò kàn lè fẹ́ alábọ̀dó, mi ò kàn lè fẹ́ obìnrin, even ẹni tí ò kì í ṣọba, kò sí ọkùnrin tó ń fẹ́ liability mọ́ ń sìn. Everyone. And that's why we always encourage ourselves, even as women, that we should empower ourselves so that o ò ní jẹ́ liability fún ọkùnrin kankan. You be an asset anytime, any day, so that anywhere tó bá lọ fẹ́ gbẹ́rù ẹ̀, ó fẹ́ máa lọ báyìí, kábíyèsí gan yọ fìlà báyìí, á dọ̀bálẹ̀. Ẹ ọba aládé ìjọ, má dọ̀bálẹ̀ fún mi, sweetheart, dọ̀bálẹ̀ á ní àmà dọ̀bálẹ̀, má lọ, aya mi, má lọ. Ah, ò lè fi ìlú yìí sílẹ̀, ìwọ là ń wojú. It's not because the kábíyèsí is actually looking up to them pé kàn ṣe gbogbo nǹkan fóun, bó kábíyèsí wọ́n ní àtọkọ àtaya, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Even láì kí n ṣe ọlọ́ba dé, olùrànlọ́wọ́ lọ́kọ àtìyàwó fẹ́ ló jẹ́ fúnra wọn. So ìwọ ọkùnrin, o gbọ́dọ̀ jẹ́ olùrànlọ́wọ́ fún ìyàwó ẹ, ìyàwó ẹ gbọ́dọ̀ jẹ́ olùrànlọ́wọ́ fún ẹ. Ká má wá jẹ́ sọ ọba ìlú tí kábíyèsí wa tó bá gbé gbígbà tán ní òkè, kábíyèsí, ẹ gbọ́dọ̀ lọ fẹ́ ìyàwó púpọ̀, àbí gbogbo àwọn tẹ kó síta, ẹ kó wọn wọlé, kó wá lọ jẹ́ àwọn ọmọ tó ń ta ata, tó yẹ pé kàn kó pé ọmọ tó ń ta ata ò dáa o. What I mean is ẹni tí ò ní nǹkan kan láti offer society, tó yẹ pé kábíyèsí náà láti àwọn aráàlú náà láti máa tiraka láti dá owó fún kábíyèsí kó bá wọn ìyàwó wọn kó máa lọ tajà. Àní à ìyàwó kábíyèsí kan jókòó sínú ilé ni, kò lọ́jà tó ń tà, ó kàn wà nínú ilé ni, kò ní nǹkan kan tó ń ṣe, á tún di liability sáwọn aráàlú. Àbí ẹni tó kàn wà tí ò ní kankan tó ẹ̀ lè sọ pé iṣẹ́ kan báyìí ló ń ṣe pàtó, ìyẹn kọ́ ni kábíyèsí fẹ́. Ẹni tó ní nǹkan láti ṣe fún ìlú ni. Tí ẹ bá gbọ́ ní rumour about kábíyèsí wípé wọ́n ń date èèyàn kan àbẹ́ni ẹni náà, ẹ mọ̀ pé ó ní nǹkan kan tó ń ṣe. And when he said, "I've got a mission and that is why I'm marrying all these women," people are like, "Ah, ṣe bá ti sọ fún yín pé owó wọn ló fẹ́." No, kò ń ṣe owó wọn lọ́mìn o. Wọ́n ṣe àlàyé pé àwọn ò lè dá ṣe iṣẹ́ yìí pọ̀, iṣẹ́ ìlú ni. Ó ní àwọn ọmọ tí wọn ò kàwé rárá tó yẹ pé wọ́n ń gba scholarship ní ìlú yẹn ní every year. There is one person that I don't know when she's coming in o, but I know she's on the way. Olórí Péjú tó wà ní Canada. Ah, wọ́n máa wọlé o, ayaba. Àwọn yìí, wọ́n yìí máa wọlé. Àwọn bó ṣe wà yẹn, tẹ́ bá mọ iye àwọn tó máa ń rán lọ sí school every year, owó tó máa ń send tí wọn bá wálé. Àwọn náà ní initiative kan tó máa ń ṣe. Mo ti gbàgbé mi, I don't have everything I had because I wasn't going to talk about or any of them.
Of liberty.
I was just going to talk about those ones that are in already. But I know she's coming. She will come in. Ah, she will definitely come in. You understand? So, for her, she has been supporting that throne, even though she has been a concubine out there. And all of them, like I said, they've been out there supporting the king. Even Temitope herself. If you hear what the king said, if you listen to his speech on that kini initiative tó ṣe, wọ́n ní àìmọye bó ti ṣe máa help àwọn láti ilẹ̀ láti ilẹ̀ láti. As you're coming in, please help me to share. Tini Ebony, if I go to your wall and you have not shared, hey, Faraday, if I go to your wall and you have not shared, and all of you, please help me to share. Yes, that if you know, all of them, wọ́n máa ní kankan àwọn ọmọ tí wọ́n lọ sí school. Ẹ mọ̀ pé Ife, unlike Lagos, Lagos has their own way of making their own money. Do you understand? Ẹ mọ̀ iye táwọn èèyàn ń san as tax, so they generate their own money.
But gbogbo àwọn Ifẹ̀, gbogbo àwọn ìlú, gbogbo kìíní yẹn bẹ́ẹ̀ yẹn. Why are you laughing? Why are you laughing, Tinú Ebony? My sister with big kìíní kan báyìí tá à ń sọ yìí yá pé akọ̀ gbẹ́sẹ̀ lẹ́yìn. Ẹ wá lọ wá sífẹ̀, gbẹ́sẹ̀ lẹ́yìn, à ń gbẹ́sẹ̀ lé nǹkan, à ń gbẹ́sẹ̀ lẹ́yìn torí àlè tó pọ̀ tó ẹ́ àǹtí ìpọ̀ àlè tó pọ̀ tó yín. You're welcome on board, sis. So irú tí mò ń sọ yìí, we want people, we want wives, women that can contribute to the palace, to the state, to Yoruba as a whole. So ẹ má rò pé kábíyèsí is not about owó tó fẹ́ gbà lọ́wọ́ wọn. No, is kí ló lè mú wá sórí table? Ìwọ gan tó bá jẹ́ ìyàwó ilé tó tí mo fẹ́ fẹ́, kí ló lè mú wá sórí table ni? Nikki Ekin said, "King and all his queens just using each other for one benefit or the other." Nikki Akins, like I said, you might be right. Mi ò lè parọ́, mi ò dẹ̀ lẹ́ ẹ sòótọ́. Okay, ṣé tó bá yẹ pé benefit tí kábíyèsí fẹ́ ni pé kó kó àwọn obìnrin tó máa help àwọn èèyàn, tó máa lọ sí school, tó máa rán wọn lọ sí school, tó máa fún wọn níṣẹ́, tó máa ṣé mọ̀, tó create employment fáwọn èèyàn ní community, ṣé ìwọ̀n try? Tí àwọn olórí yẹn náà bá dẹ̀ fẹ́ pé, well, look, I want that status in the society to be called the queen, so why won't I go for it? So èmi kàn wá láti lè clarify ibẹ̀ yẹn ni pé, look, the king said that does not mean he's putting the women down, that look, it's not because I love them. No, it's not because of the fact I love them that's why I married them. No, it's because I just they have mission. I've got a mission with them. It doesn't mean that. So don't get it twisted. Kabiyesi loves all his wives. Apart from them helping out, they are not things that we can just put in the house to support the society alone. There is love. Before you can be with somebody for 10 years, most of these wives have been with him for over 5, 6, 7, 8 years tó ti jọ wà together. The only person tí gbogbo èèyàn ń sọ náà ni olórí Mariam, wípé àwọn nìkan ni wọ́n kàn sáré wà bọ̀, mi ò kò tí ì yé mi débẹ̀ yẹn. But all others, ah, olórí Ashley, ẹ rí bó ṣe máa ń gbọ̀n ni ẹni ẹlẹ́ni. Ìyá oníyà ó ti pẹ́ tó ti dúró pé, ah, á tó kàn mí. Ọba wọn dúró dúró pé èmi ló kàn, èmi ló kàn. Gbà tó yá, ó dẹ̀ kàn wọ́n. Ó kàn wọ́n. Máyè sọ ti èèyàn kan tí gbogbo wa sọ̀rọ̀ ẹ̀ láì dá lórí line níjọ́ kan, but not today. Tẹ bá rántí nígbà tí wọ́n fẹ́ olórí wa Mariam wọlé, there was one lady tí a sọ̀rọ̀ nípa ẹ̀ tí a pè ní Ọláìdé. Ṣe rántí? Kí ni LIB kọ́ ló ń pè wọ́n? LIB ni àǹtí yẹn ń jẹ́. She's a lawyer too, that lady. And unfortunately, we all got it wrong about that lady. I'm telling you the truth about it. Even Kabiyesi himself knows that that lady has been waiting for a long time to be a wife. But ọ̀rọ̀ pọ̀ nídìí ẹ̀. Ọlọ́run ní fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ gbà wá lẹ́nu. Ọláìdé that we all said things about her, I got different story about what went wrong and how she felt deceived. Truly, truly, she was supposed to be the Yeyeluwa as promised by Kabiyesi. Anyway, that's not what I am here for today. It's just to tell you that no, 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 no. Kabiyesi ò mean ẹ̀ bẹ́ẹ̀ o. Ah, àwọn kì í ṣe just obstacles or instruments that we use in building the society. No, they are instruments of love. They are instruments of progress. We are not, sorry, we are not instruments, sorry. We are for progress, we are for love, we are for every good things that you can think of as partners. Kabiyesi sees them as partners and he doesn't see them as just anything. And if you see anywhere he goes, he talks well about all his queens. Honestly, every one of them. Mo rántí nígbà tí wedding, wọ́n kí olórí Mariam náà, wọ́n náà wọ́n lọ ṣe organization yìí, wọ́n mọ̀ nípa organization gan-an ni. If not for her, gbogbo eléyìí ò bá má rí báyìí. Kìnìkan kìnìkan tí Tèmítọ́pẹ́, wọ́n ní, ah, èèyàn á lọ, ìyàwó tó lọ sí kéèyàn lọ mú yàn ní Oxford àti Cambridge together. Ah, do you think it's easy? And to our fashionista, ẹ wọ́n kí ẹ tó bá gbé ẹ dúró báyìí, tó bá ránṣọ fún ẹ. And you can see that one parading, and all the time she's, ah, that babe fine o. Ah, our queen. Sorry ma, mo ti pè wọ́n, mo rude. Ìyàwó bàbá èèyàn, bàbá èèyàn ni. So on that one, mo clarify yẹn nìyẹn. So I will still come back, not today anyway, another day to talk about Laide. We'll analyze Laide very, very well.
Enjoy it.
No, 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 no. We will analyze Laide very well, that you will understand where I'm coming from About Laide Badmus.
Kí ló ń ṣẹlẹ̀ o?
Yes, Laide Badmus lórúkọ lady yẹn jẹ́. Laide Badmus. She was really, really close to the queen, to the king. Look at them together. That's why I was saying, is she the favorite? Is Olori Tobi the favorite? No, there is no favorite for now. I don't know if there's going to be.
Níbo?
Maybe there's going to be, but I don't know. But for now, kò tí sí favorite.
Níbo?
Eh, wọ́n ní níbo.
Tí Yorùbá bá pe èèyàn ní
Ẹ̀yin tèmi, ẹni sùúrù, ẹni sùúrù. Mo ti sọ̀rọ̀ lórí ti king tán. I'm going secondly to, because wọ́n ti ní ká má máa pẹ́ lórí program. Àwọn tá a ti ń sọ̀rọ̀ gan wọn la máa ń pẹ́ jù. And then apart from that, people get bored when you're too long on the program. Even all my YouTube people, they are saying, make it as short as possible. What's wrong with you, Ajoke? And then no time, pàápàá. Prevailing issues with Ajoke náà lẹ́yìn wá. Don't forget CQ Beauty. CQ Beauty, wọ́n ṣe 50% wọn. Don't forget to patronize them. CQ Beauty. And our hairs, don't forget to patronize us on all our human hairs, braids, big braids, everything you want. You can contact Ajoke. I'll give you the number for CQ Beauty. Pupa ni ẹ́ o, òyìnbó ni ẹ́, dúdú ni ẹ́ o. Always contact them for all your skincare products. They are number one in the UK. Forget it. Number one in the UK. CQ Beauty ni.